Bínú o.
Ṣẹ̀kẹ̀rẹ̀ oló. Àti pé Àdùnní, ṣé ẹ pàdé ara yín lójú ọ̀nà ni?
Bíi ti bò.
No.
Ọ̀dọ̀ mi ló sùn.
Ẹ ọ̀dọ̀ rẹ mo sùn, ó lè mọ̀ gbọ́.
Àdùnní, ọ̀dọ̀ ẹ̀ ló sùn.
Ọmọ gbọ́ wọn ta.
Ah, irú ọ̀rọ̀ burúkú ó sì tún ní ẹ. Ah, láì ṣe small doctor, irú ẹ olórí burúkú wo ni ẹ? Ah, èwo ni ẹ orí burúkú báyìí? Ṣé kéde pé bóyá ẹ ti sára yín jẹ? Ẹ sára yín jẹ. Ah, oníka méjì láì sàbíọ́lá ẹ ó dẹ̀ sùn ọ̀dọ̀ ẹ. Oh my God. Ah, ah, happiness. If I broke down my business, Folake is my, oh, ah, Asabi abi, oh my God. Ẹ
Ṣẹ̀kẹ̀rẹ̀ sí bínú.
Ẹ ṣẹ̀kẹ̀rẹ̀ olóde ìbànújẹ́ kẹ. Ah, èwo ni wèrè gan? Ẹ ṣe máa sùn papọ̀.
Inú pin mi ní wọ́n ń ka ọ lára bàbí ó ti wá lè kan.
Má sọ tó kà mí lára, oníkálukú ló mọ problem ẹ. Kò sí wàhálà, ẹ ṣáàjà máa lọ bí tá a lọ.
Ayáde.
Ìwọ ó wá ń ṣe báyìí, èmi ló ń ṣe báyìí sí, ló ń ṣe báyìí báyìí.
Ilẹ̀ tó mọ́.
Sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ló kọ́kọ́ sálá ọkọ olùlẹ̀.
Yọ.
Ìwọ́sẹ̀ kejì olùlẹ̀.
Lulẹ̀ mo dúró.
Ó dẹ̀ tún ṣẹ̀ kẹta, ó tún lulẹ̀. Ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn.